J.
Jésù.
Ó kàn. Olówó orí mi tó bá rí mi ní show yìí, wá gbé mi o. Àtijọ́ tí mo ti wo show ẹ̀ mú kan, ẹ̀ jẹ́ kí mi máa sing unto the Lord. Ẹ̀yin ẹ̀ ní mú anything. Get out of this show, jọ.
Ladies and men to gen, boys and girls. Ẹ káàbọ̀ sí Yorùbá Maestro. Ọmọtárà Bẹ̀bí lórúkọ tèmi, brown skin girl, melanin pumping, a ní tóyìnbó òní, ẹkùn ọkọ̀ òkè. Lọ́sẹ̀ yìí, àlejò tí mo mú wá, ah, wọ́n ró dẹ́dẹ́, wọ́n kàn dúdú, wọ́n dẹ̀ ń gbóná fẹlifẹli.
Bí àmàlà tó jiná.
Bí ẹ̀hẹ́ tí ń gbóhùn wọn bí àmàlà tó jiná, ṣùgbọ́n ẹ má jẹ́ kí n sọ̀rọ̀ jù torí ọ̀pọ̀ ọ̀rọ̀ kágbọ̀n, máa fẹ́ kí wọ́n sọ̀rọ̀ fúnra wọn. Àlejò wa.
Báwo ni, my dear?
Ẹ bá mi láago fún wọn.
I never even use 5 seconds.
Stop now, you don't start yet.
Ah.
We are still doing Gbang gbang gbang, breaking time.
Ẹ bá mi láago. Ó yá, ẹ mú nǹkan sára.
Àti bẹ̀rẹ̀ náà.
Ní kí n láti bo. Tí mo bá ti sọ̀rọ̀ báyìí, tí mo ti sọ pé ladies and men to gen, àti bẹ̀rẹ̀ nìyẹn.
Ẹ jẹ́ ṣe tester.
Kí ni?
Yeah, mo gbé o. Okay, that's classy enough. Ah, mo kú.
Ó yá, ó yá, ó yá.
You think it's a joke?
Bí ẹ ṣe ẹ ti mọ̀ pé ó dẹ̀ pé ẹ ti mọ̀ pé eré kọ́ là ń ṣe ń bí.
Then I'm sorry, it's not a joke anymore.
Ẹ̀hẹ́n, ní báyìí.
Dákẹ́.
Ní báyìí, ẹ sọ nípa yín fún mi.
Nípa mi. Ẹ kú déédéé wòyí. Ẹ̀yin tẹ́ wà nílé. Orúkọ mi ni Olúwapẹ̀lúmi Ọláwọ̀nì tí ẹ mọ̀ sí Àbíkẹ́ Sugar. Mo wá láti ìpínlẹ̀ Ọ̀ṣun ní Òde Òmù. Wọ́n bí mi sí ìlú Èkó. Mo dẹ̀ dàgbà sí Ṣómólú Bàrígà.
Ah, Gbóná fẹ́lí.
My mom will be so proud of me. Okay. Oh my God. Okay. But inú mi dùn eléyìí tí mo ṣe mo ti.
Bọ̀.
Okay.
Ẹ ti kọ sórí ni.
Àmọ́ inú mi dùn.
Torí àkọsórí ni.
Mo ti.
La cram la pro. Ó yé mi, ó yé mi.
Ah, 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 ah.
Kí ni ẹ̀?
Ẹ̀yin sọ èdè Gẹ̀ẹ́sì náà.
Mo lè kọ sórí, mo wá bá yín tú sí èdè Gẹ̀ẹ́sì.
Okay.
Ẹ mo lè sọ èdè.
Okay, like O Ọ.
Ẹ gbé nǹkan sára, ó ọkọ̀, ó lọ ni.
Alágogo yìí èèyàn burúkú ni wọ́n.
Ẹ wá sọ fún mi.
Wọ́n wicked.
Ilé ẹ̀kọ́ wo lẹ? Ah, alágo má dọ́ọ̀nà wọ́n ló wicked. Young John, ẹ dà sára.
Èèyàn burúkú ni wọ́n.
Wọ́n wicked. Ẹ̀hẹ́n. Ó yá, ẹ sọ fún mi, ẹ tí sọ tí bá ń sọ̀rọ̀ nípa tí wọ́n ní ó yá sọ nípa ibo lẹ lọ, ilé ẹ̀kọ́ wo lẹ lọ.
Ah. Ilé tí mo kọ́ nìyẹn o. Ilé ẹ̀kọ́ ní èdè Gẹ̀ẹ́sì ó le o.
Kí wàá ní owó wá fi kan èmi?
Èwo láti bẹ̀rẹ̀ àbí?
Ẹ lè sọ láti bẹ̀rẹ̀, ẹ lè sọ látàrin, ẹ lè sọ láti parí.
Okay.
God have mercy upon us.
Ah, ó ga báyìí.
Olówó orí mi tó bá rí mi ní show yìí wá gbé mi o.
Ṣó ẹ mọtí?
Ní afẹ́fẹ́ yìí wá gbé mi o.
Afẹ́fẹ́. Ṣáàjẹ́ nìyí ni kí lẹ̀ ń ṣe láfẹ́fẹ́?
Okay. Ah, mommy, what's going on now? I really. Okay, I'll just finish the cup.
Ah, hey.
Mo lọ sí àkọ́bẹ̀rẹ̀, ilé ẹ̀kọ́ àkọ́bẹ̀rẹ̀. Àmọ́ èdè Gẹ̀ẹ́sì ni orúkọ school mi now. Okay. Mo lọ sí Kingdom of Blessing.
Okay. Ah.
Mo ti mu ọtí àmupara, ojú mi máa tètè.
Ó yá, ẹ dá Ẹ dá kíní sọ̀hún jàre.
Tiny.
Ṣé ẹ fẹ́ sọ fún mi pé kò sí Yorùbá Kingdom of Blessing?
Àmọ́ kò ṣe orúkọ school mi now. Ẹ̀yin kọ́ lẹ béèrè ní ilé ẹ̀kọ́.
Ẹ̀hẹ́n, tẹ bá tí bá sọ pé ilé ẹ̀kọ́ yìí, tẹ sọ pé Kingdom of Blessing, ó yẹ kẹ́ ẹ lè tú Kingdom of Blessing.
Ẹ̀yin kí ni Kingdom ní Yorùbá, ṣé ẹ̀yin mọ̀?
Ìjọba.
Blessing.
Ìbùkún.
Àmọ́ mo lọ sí ilé ẹ̀kọ́ àkọ́bẹ̀rẹ̀ ìjọba ìbùkún. Right?
Right.
Oh, chim.
Ọ̀fun mi ń gbóná.
Ẹ fi nǹkan sí, ẹ fi jẹ́ kó tutù. Ẹ̀hẹ́n.
Ẹ tẹ̀síwájú.
Ilé ẹ̀kọ́ àárín.
Àárín ọlá.
Ẹ̀kọ́ Mùsùlùmí ni o, Zumratul Islamiyah Arabic, ó wà ní Ìkòròdú, ibẹ̀ ni mo lọ.
Ẹ kò yé mi. Ṣé kí ni àwọn kí ni alákọ̀ọ́bẹ̀rẹ̀?
Àárín yẹn.
Ẹ àárín, kí lorúkọ àárín yẹn gangan? Kí náà pè?
Àárín náà.
Àárín èwo?
Ẹ mọ̀ náà.
Ṣé àárín yẹn mi ò mọ̀.
Àárín.
Àárín èwo? Kí láàárín? Kí ló wà láàárín?
J.
What are you trying to say?
Jésù.
Ọ̀kan. J ọ̀kan.
Ah, gbájú ẹ̀ nìyí. Jésù ọ̀kan. Ẹ gbé nǹkan sára jàre, Jésù ọ̀kan.
Ẹ mọ̀ náà. But you know what I'm talking about, right? You're just lying.
Ẹ
JSS 1 to SS1.
Ẹ lè sọ pé girama now. Ẹ lè ní girama. Ilé ẹ̀kọ́ girama.
Mùsùlùmí ni mo lọ. Ìgbà tí mo wá ṣe tán, mo lọ sí, ha, ṣé eléyìí náà ní Yorùbá ni? School kan ní Ìbàdàn, kò ní kẹ́ mọ̀, mo fẹ́ wà private.
Ẹ bá mi lu aago. School kan.
This is so pathetic.
School kan. Kí lorúkọ school yẹn?
Ńlá Ìbàdàn.
Ńlá. Kò yé mi, ńlá bí báwo?
Mo dẹ̀ wo orí afẹ́fẹ́ o, kí ni meaning ẹ̀, but ó ti sápá mi lórí.
Àyà.
Mo béèrè.
Meaning. Ẹ bá mi lu aago fún arábìnrin yìí. Wọ́n ń tún ah.
This is so unfair.
Hey. Okay.
Will you shut up?
Ó yá, ńlá.
Ó mean, ó mean gan. It's okay, I know.
Mo like ẹ̀. Mo fẹ́ràn ẹ̀ dáadáa.
Ilé ẹ̀kọ́ ńlá àgbàlagbà.
Ńlá àgbàlagbà.
Ẹ jẹ́ ká skip ibẹ̀, mi fẹ́ sọ.
Ẹ́? Agogo skip. Ṣafẹ́ rope ṣé rope Kí ni?
Ẹ̀jẹ̀ jọ náà. Mo lọ sí ọ̀dọ̀ Jésù, mi gbọ́dọ̀ mú púpọ̀ jù. Ìwà mi ò bá tọlọ́run mu, eléyìí tí mo ṣe yìí. Very unbiblical.
Gbogbo àwọn àìṣedéédé ara yín, Jésù á mú kúrò.
Ẹ lọ sọ́dọ̀ Jésù. Àbí ẹ ń lọ?
Mo ṣì ń lọ.
Ẹ ń lọ sọ́dọ̀.
Mi fẹ́ hùwà Ah, mo máa ń lọ all the time.
Ọjọ́ ìlẹ̀ lọ sọ́dọ̀ Jésù.
Ah, ẹ̀yin gan, mi máa béèrè question lọ́wọ́ mi tí wàá jẹ́ kí n máa sọ English.
Question lọ́wọ́ mi. Oya, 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 oya.
You leave the set.
Ẹ̀hẹ́n.
Mo ti.
Ilé ẹ̀kọ́ tẹ lọ, ṣé wẹ́jẹ́ mi kọ́kọ́ bẹ, ṣé polytechnic ni àbí university?
ara mi ti Ah, mi mọ̀ o.
Èwo?
Ẹ̀yin ẹ sọ ní Yorùbá kí èmi sọ tèmi náà.
Mo ń bí èwo nínú méjèèjì?
Alákọ̀ọ́kọ́.
Èwo lálákọ̀ọ́kọ́?
Eléyìí tẹ̀ sọ.
Èwo ni mo sọ?
Ẹ tún sọ.
Ibo ló wà nìbàdàn?
Ah, Ọ̀yọ́ ìkejì. Ẹ mọ̀ pé ó pín sí méjì. Ìkan wà ní Ìbàdàn, ìkan wà ní Ọ̀yọ́.
Ọ̀yọ́ èwo ń bẹ?
Èrúwà.
Polytechnic Ìbàdàn.
Eh.
Èrúwà campus.
Yes.
Ẹ wá sọ polytechnic fún wa ní Yorùbá.
Bẹ́ẹ̀ni. Ẹ̀yin náà lè ẹ sọ náà. Ẹ̀yin kan tẹ́ ẹ̀ ṣe ṣògàn ẹ mọ̀.
Ṣẹ́yìn ò mọ̀?
Ẹ wá fi èmi sínú problematic kínní.
Ẹ gbé nǹkan mu. Gbogbo níṣe.
Nǹkan mẹ́ta ni mo ti mú àti ìbẹ̀rẹ̀ ṣá àti ìdí àárín àti ìdí anywhere.
Ẹ mú kíní jọ gbogbo níṣe.
This so unfair.
Òun ni polytechnic. Ṣẹ gbọ́? Gbogbo níṣe.
That's polytechnic in Yoruba.
Eh.
Are you being serious? Mo mọ̀ náà.
Ẹ̀ẹ́n, ó yọ lára yín.
Mo kàn shy ni. Come on, get out, jọ.
Ó yá, kílẹ̀ kà?
Ah, eléyìí ni mo wà ní afẹ́fẹ́.
Afẹ́fẹ́ ìwò.
Àbójútó.
Ah,
Àbójútó iṣẹ́ ìjọba.
Àbójútó iṣẹ́ ìjọba. Ẹ sọ ní English.
Public administration.
Àbójútó iṣẹ́ ìjọba.
Wọ́n sọ bẹ́ẹ̀ ní Google ìgbà tí mo check.
Gúgúrú.
Kí ni
Ẹ Ọlọ́run mà lágbára o.
Kò yé mi. Google ni gúgúrú.
Kí ni Google? Ẹ̀yin náà, kí ni Google ní Yorùbá?
Ah,
Google. What's Google in Yorùbá?
Ah,
My mom must not watch this thing, so I feel so embarrassed.
Ah, you should be.
Kí ni Google ní Yorùbá?
Ó better kẹ̀kẹ́ sọ Google. Èwo ni gúgúrú? Ṣé gúgúrú?
Like Google, like.
Olúwa o.
Mo watch ẹ̀, mo kà níbẹ̀.
Ẹlẹ́ẹ̀ka, kí ẹlẹ́ẹ̀ka yẹn náà? Abójútó iṣẹ́ ìjọba. Iṣẹ́ wo lẹ wá ń ṣe báyìí tẹ́ fi ń fi oúnjẹ sórí tábìlì?
Ah, ẹ ṣé gan fún ìbéèrè tẹ́ bí mi yẹn. Iṣẹ́ tí mo ń ṣe kò ní Yorùbá o.
Ah.
Okay, wait.
Ẹ lo aago. Okay, wait.
Ẹdu, okay. Mo fẹ́ yọ òkè nínú ọ̀rọ̀ ayé mi, ló kó bá mi ní show yìí.
Mo èmi náà gbàdúrà kẹrin yọ.
Ah. Òṣìṣẹ́ orí ìtàgé.
Òṣìṣẹ́ orí ìtàgé. Kí lẹ̀ ń ṣe lórí ìtàgé?
Nínú. Hey, wait. Àwọn ohun máa wòran.
Ẹ sọ wait, ẹ mú nǹkan sára náà.
Ẹ mọ̀ ni, tẹ máa wò mí, èmi máa máa ṣe nǹkan, ẹ̀yin máa máa wò.
Kí lẹ̀ ń ṣe? Màá kàn máa wò yín. Kí lẹ̀ ń ṣe tí mo fi ń wò yín?
Nǹkan tí bá ṣe bí ẹni tí à ń jẹ báyìí, ẹ̀yin máa máa wò, èmi máa máa ṣe báyìí.
Torí kí ni? Ẹ pé ẹ̀ ń ṣe bí ẹni tí yà ń jẹ yẹn, kí gangan ni ó túmọ̀ sí?
Òun náà ni mo ń wò. Kí lẹ máa ń wò lórí fóònù yín?
Ẹ bá mi lo aago fárábìnrin yìí.
Abojú etí sọ̀rọ̀.
Abẹ́ etí sọ̀rọ̀. Ah.
Please, you guys should not post this. My mother is so.
Eh? If I have a WhatsApp, I will send it to her. Máa fi ránṣẹ́ sí wọn. Kọ́ wò.
Ẹ mọ kí máa ṣe nǹkan. Mo ń ṣe nǹkan náà.
Òṣèré ni yín. Ẹ máa ṣe.
Yeah, òṣèré.
Òṣèré lẹ mọ̀.
Orí ìtàgé.
Òṣèré lẹ mọ̀.
Mo ń ṣeré. Bọ́ mi ṣeré náà, mo ń ṣiṣẹ́ ni o. That is ṣeré like I'm joking. I'm not joking. Mo ń ṣiṣẹ́.
Ẹ lo aago fún wọn, wọ́n sọ joking.
Mo fún ilé explanation
Ṣé mo rán yín iṣẹ́? Ẹ mú nǹkan jàre. Ṣé mo rán yín iṣẹ́ kẹ́ sọ pé ẹ ń joking?
Mo bá yín gé sí wẹ́wẹ́.
Ṣé mo rán yín iṣẹ́?
Yorùbá mi ṣò yìí kò mí ṣò. Ojú mi pàdé o.
Ẹ ní báyìí. Ẹ wá sọ fún mi, kí lẹ fẹ́ràn nípa iṣẹ́ tẹ̀ ń ṣe?
Iṣẹ́ mi, kí ni mo fẹ́ràn jù? Èmi nǹkan máa tètè ń sú mi. So mo like máa. Hold on, allow me finish myself. Don't interrupt me. You alágogo, ó máa lago lago lago.
Ẹ má fọ̀rọ̀ bò mọ́lẹ̀, ẹ dà.
You think say you dey wise?
Mo ojú mi pàdé náà.
Ẹ fi eléyìí ṣì.
Mi ò rí dáadáa mọ́.
Bọ̀ ẹ máa mọ ẹ mọ́ wá.
Ọwọ́.
Máa kọ́ yín lọ́wọ́ o. Ẹ fi ẹ dà sára.
Mo fẹ́ ṣáì láti mú àwọn family member, wọ́n máa sọ pé nǹkan tí mo ẹni sùúrù mo ti fẹ́ mú, wọ́n máa sọ pé nǹkan tí mo fi ayé mi ṣe ni àmútípara.
Ẹ mú para.
About your life.
Ẹ̀yin ẹ̀ mú náà.
Èmi á ṣe.
Àwùjọ ni gan. Àtijọ́ tí mo ti wọṣọ ẹ̀ mú kan, ẹ̀ jẹ́ kí èmi máa sin unto the Lord. Ẹ̀yin ẹ̀ ní mú anything. Get out of this show, jọ.
Ẹ mú, ẹ mú, ẹ mú, ẹ mú. Ẹ mú ju gẹ́ẹ̀ kan lọ.
Ah, ẹ wo ìgẹ́.
Ẹ ti sọ adúrú, ṣé máa dúró òyìnbó tẹ ti sọ kalẹ̀?
Ìgẹ́ or not ìgẹ́, I don't care. I wọ́n sọ fún yín pé ojú mi pàdé now.
Ẹ lajú o, kẹ́ ẹ lè rí mi. Ẹ̀hẹ́n. Ní báyìí, ẹ ń sọ fún mi nǹkan tẹ́ ẹ fẹ́ràn nípa iṣẹ́ tẹ́ ń ṣe.
Bá ṣe sọ lọ. Mo like máa. Mo fẹ́ràn láti máa ṣe
Wọ́n sọ like. Ó dáríjì.
A máa da show yìí tó bá laago kan. Mo fẹ́ràn láti máa ṣe nǹkan oríṣiríṣi. Nǹkan má tètè ń sú mi tí bá ṣe nǹkan ẹyọ kan. Máa like máa change.
Ẹ̀ kí lẹ wá fẹ́ràn nípa ẹ̀, torí pé ó jẹ́ nǹkan tẹ́ lè ṣe oríṣiríṣi nǹkan, àbí?
Mi ò ní wà lójú kan láti máa ṣe nǹkan.
Lójú kan,
Tóun náà bá dẹ̀ sú mi, mo máa ń kọ nǹkan.
Nǹkan.
Yeah,
Kí lẹ máa ń kọ? Ṣé ìwé kíkà ní eré oníṣe, àbí ẹ máa ń kọ eré fíìmù tó máa ń ṣe?
Eré fíìmù.
Ẹ máa ń
Prógráàmù tẹ́ ń ṣe yìí.
Ètò.
Mò ń ṣe.
Ẹ ń ṣe.
Poem tí bá fẹ́ kọ sí ọkọ àfẹ́sọ́nà mi.
Ẹ bá mi, ẹ gbé nǹkan mu poem.
Kí ni poem ní kí ni?
Ẹ mú kíní jọ.
Ẹ̀yin náà ẹ sọ.
Àwọn mi sọ kíní, ẹ wá bíbá, ẹ fẹ́ máa ẹ ti mú kíní tán, a máa refill ẹ ní ìsìn. A máa rọ́kún padà. Ní báyìí, ẹ mú nọ́mbà. Ṣùgbọ́n kẹ́ tó mú nọ́mbà, ẹ jẹ́ n bi yín. Tí ẹ bá rí, tẹ bá lè fẹ́ wo àgọ́ sẹ́yìn, àbí ẹ jẹ́, ẹ má jẹ́ n bi yín ní, ẹ jẹ́ n bi yín ní, tẹ bá ronú padà sẹ́yìn, kí ni nǹkan tẹ́ ẹ rántí tó jẹ́ pé ẹ láíláí gbàgbé tó ṣẹlẹ̀ sí nígbà tẹ́ wà ní kékeré?
Ìdùnnú àbí ìbànújẹ́?
Eléyìí tẹ́ bá tó bá wù yín lọ́kàn láti sọ.
Tẹ́ mọ̀ wípé ó máa tẹ́ yín lọ́rùn kí àwọn èèyàn wò, kán gbọ́, kán lè kẹ́kọ̀ọ́.
Èwo nínú ẹ̀ o?
Ó pọ̀, ó lọ fà gan-an.
Nǹkan púpọ̀ ti ṣẹlẹ̀ sí mi náà.
Ìyá, ó tọ́ tiẹ̀ ni. Nàún. Ah. Ṣé ẹ ti fún alágo ìlówó ni?
Ọtí yóò fẹ́ mi. Ah, èwo ni kí n sọ? Okay. Orí mi ó ń yí báyìí tí bá fẹ́ sọ̀rọ̀. Ọ̀tọ̀ nìkan tó fẹ́ jáde lẹ́nu mi. Ọ̀tọ̀ nìkan tí mo ní ọpọlọ mi.
Tí ó wà lórí yín.
That means kíní mẹ́ta tí mo mú yìí.
That means
ó ti dá orí mi kodò.
Ẹ ti ṣe rí, ẹ ti ń kọjá nǹkan tí mo bí yín, ẹ sọ nǹkan tí ẹ lè láéláé gbàgbé tó ṣẹlẹ̀ sí nígbà tẹ́ wà ní kékeré.
Ó máa jẹ́ pé alẹ́ ọjọ́ kan tó kù díẹ̀ tí mo máa pàdánù ìyá mi. Ó wá wà personal sí mi. Tí bá rí, mo máa mọ tí létí ẹ jẹ́ kí n land. Tí bá rí pé nǹkan fẹ́ ṣe wọ́n nísìnyí, mo máa tètè, mi ò kí ń wà nonchalant mọ́. Tí nǹkan bá tó bá sọ nǹkan fún mi, mo máa tètè try láti balance ẹ̀. Ìjọ yẹn ó dùn mí gan because ọdún 10 ni mí gbà yẹn. Do you know ọdún 10 means I was 10 years? Èmi nìkan àti wọn la wà ní ilé lálẹ́.
Mi mọ̀.
Ó jẹ́ nǹkan tó sapá wọn lórí ọwọ́ dákú.
Ẹ jọ̀ọ́, mo fẹ́ bi yín, tẹ́ bá ń ṣe eré orí ìtàgé, ṣé bí ẹ ṣe máa ń sọ Yorùbá náà ni?
Yorùbá máa ń kà náà, wọ́n máa sọ fún wa nǹkan tó fẹ́ sọ. That's very easy. Ó wà easy tí bá ti kà pé daddy ẹ má ṣe báyìí náà, why tẹ ṣe, kí ló dé tẹ fi wùwà báyìí? Mo máa ti kà, máa ti mọ̀ pé eléyìí ni màá sọ.
Ẹ máa wá kọ sórí. No, ẹ sọ pé ẹ rántí nígbà tí ó kù díẹ̀ kí pàdánù
ìyá mi. Tó bá jẹ́ English, mo bá farabalẹ̀.
Ó yé mi, ẹ máa Ẹ
Kò lè yé yín.
Nígbà yẹn mú nọ́mbà.
Nọ́mbà.
Láàárín 1 sí 5.
4. Ṣé mo 4?
Ilé sọ wípé ẹ kọ àwọn orin àkọsórí Yorùbá méjì.
Ah, bàtà mi á dún kókó ká tó bá kàwé rẹ̀. Bàtà mi á dín kò mú fún yín ní information. Tó bá kàwé rẹ̀, bàtà rẹ̀ á wọ́ ṣẹ̀rẹ̀rẹ̀ nílẹ̀.
Ṣé ìtàn wà nígbà tí àwọn obìnrin lónìí?
Mo fún yín ní òǹkà Yorùbá mi. Ìkejì. Ìyá ni wúrà iyebíye, ìyá kò lè fowó rà. Ọgbọ́n yìí fi ṣoṣù 9. Ó pọ̀ mí fọdún 13.
Ọdún 13 ló fi pọ́n yín. Wọ́n pọ́n yín fọdún 13.
Ọdún 3, ó fi há sí mi.
Ẹ̀yin ní 13. Ẹ bá mi ká
Fíìmù yẹn jọ, ẹ dákun.
Màá gbà bẹ́ẹ̀, màá gbà bẹ́ẹ̀, ṣùgbọ́n ìyá ni wúrà iyebíye tí a kò lè fowó rà.
Tí a kò lè fowó rà.
Ó lóyún mi fóṣù 9. Ó pọn mi fọdún 3.
Nine. Ah!
Ẹ̀yin lè mọ̀ wá. Ẹ wá gba àwọn èèyàn níyànjú nípa èdè Yorùbá. Ẹ sì sọ iṣẹ́ yín, ẹ ṣe fẹ́ràn ẹ̀ tó àti bí èdè Yorùbá ṣe ní ìwúlò fún iṣẹ́ yín.
Ṣé mo pé mo nífẹ̀ẹ́ yín gan, right?
Right.
Mo try láti profess love sí mo tún wọ́n sí. Ṣé mo wá ẹ̀ tí mo fi ẹni sùn? Reason tí mo fi nífẹ̀ẹ́ yín torí pé èdè Yorùbá ó dánmọ́rán lẹ́nu yín, ó máa ń wù mí láti sọ, but mo lè blame àwọn family mi why tí wọ́n ṣe ń kọ́ mi láti sọ. Ó máa ń dùn mí gan because
Kọ́ra yín, torí mi kọ́ra mi ni.
Ẹ̀mí náà ti kọ́ ní sílẹ̀ tí mo mọ̀ yé mi, mo kọ́ra mi. Mo notice pé tí èèyàn bá gbọ́ èdè Yorùbá dáadáa, tonation English ẹ̀ máa sound, bá ṣe máa pronounce it máa sound. And for the cultural reason, mo máa ẹ lọ jọ bí àmì wọn pé nǹkan tí mo sọ yìí. Ó dùn lẹ́nu, ó fi mú yọ̀ Pọ̀ báyìí bá ó lè máa wò ó. Ṣe mọ 17? Ṣe rí ńlá ńlá mo máa ń sọ àwọn chief chief Yorùbá yìí bẹ́ẹ̀ ńlá ńlá.
17 àbí òwe?
Ẹyẹ máa sọ yẹn. Nípa iṣẹ́ mi, ó jẹ́ nǹkan tó jẹ́ wípé ó máa ń múnú mi dùn tí bá ṣe é, tí bá dẹ̀ rí pé àwọn èèyàn máa ń kẹ́kọ̀ọ́ lára nǹkan tí mò ń ṣe, tó dẹ̀ máa ń fi àtijẹ sí mi lẹ́nu.
Ìjọba nílé, ẹ bá mi dá wọn lẹ́jọ́, ṣé wọ́n lè gbọ́ Yorùbá bá ṣe bẹ́yẹn? Ẹ jẹ́ kí n mọ̀ níbi tí a máa ń fi àtẹ̀lé kíkọ sí. Ọmọ́tárà Àbẹ̀bí lórúkọ, brown skin girl, melanin pump, a ní tó ìbò ní ẹkùn ọkọ̀. Títí ọjọ́ 8 tí a tún máa rí yín lórí Yorùbá Maestro. Ẹ má gbàgbé láti tẹ̀lé wa, kí ẹ sì fẹ́ràn, kí ẹ sì pọ́n ká fún àwọn ọ̀rẹ́, olólùfẹ́ àti àwọn ọ̀tá
Fọ́nká, share.